Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ wọn Nàìjíríà, ẹ jọ, ṣé mòlú ẹ ló kọjá láàrin Tinubu àti Shettima ni? Òfófó Ọlọ́run dàwọ́ lédèrú níbi tó ti ń dáná ọ̀rọ̀. Ọlọ́run ò dà wọ́n lédèrú níbi tó ti ń dáná ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ láàrin Shettima àti Tinubu? Ṣé mòlú ẹ̀ ló gba àárín wọn ni, àbí katakata ni wọ́n lò, àbí kí ló kọjá? Because kò gbọdọ̀ jẹ́ kẹ̀kẹ́ ló kọjá níjà wá pọ̀ tó tó yìí, kò sì gbọdọ̀ jẹ́ ọ̀kadà ló kọjá ló wá di bóòlù yá mi tó yìí, ló wá fi di ohun tí Shettima ń lérí mọ́ Tinubu, tí Tinubu náà wá ní kó fòkó níṣó, tó wá fi di bóòlù yá mi. Ọ elémọdé lẹ́tìkẹ́ o, yóò máa lẹ́yìn ọ̀rọ̀ yìí, yóò máa lẹ́yìn àjàǹtí ele. Kò dẹ̀ lè jẹ́ kẹ̀kẹ́ márúwá ló kọjá ló wá dà báyìí o. Àkó possible, kò lè jẹ́ kẹ̀kẹ́ márúwá, mo dá òtí ẹ̀. Kẹ̀kẹ́ márúwá ò lè kọjá láàrin president àti vice president kó wá di woro sí woro. Òun rèé o, ọmọ Yorùbá tàtà, èmi wá create awareness Yorùbá Nation ni. Mo ti sọ fún yín pé ní fídíò tèmi bá gbé wá, ọ̀rọ̀ Yorùbá Nation ló jẹ mí lógún. Ohun tí màá lò fi ṣí àwọn èèyàn mi níyè láti pàṣẹ wípé wọ́n ní òye làgbà ń wà wá sì ti mọ̀ wípé ó máa ṣẹlẹ̀, kó bá má wàá di ohun tó máa wá kó wa lẹ́rú tó gún máa kó wa. Òun ni irú àwa báyìí ò ṣe ní dákẹ́, tá máa fi gbogbo ìgbà create awareness. Ṣebí àwa sọ fún yín wípé Shettima tí wọ́n mú ti Tinubu yìí, ó ní mission, àbí à sọ fún yín? À ń sọ fún yín wípé Shettima tó mú ti Tinubu yìí, ẹyẹ èèyàn, ẹ jí, ẹ má sùn, ó ní mission o. Tinubu gbọ́n, àwọn tó ń ṣọ́ náà gbọ́n. Kò wá sí béèyàn ṣe lè gbọ́n títí títí tó lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ ẹ. Ẹ gbọ́, kò sí bí èèyàn ṣe lè gbọ́n títí títí tó máa gbọ́n tó èèyàn tó ń ṣọ́ ẹ. Àwọn tó ń ṣọ́ Tinubu, wọ́n pọ̀ ju Tinubu lọ nínú ẹ̀mí àti nínú ara. Àwọn tó ń ṣọ́ Tinubu, wọn ò ń ṣèyàn kan, wọn ń ṣe méjì. Mélòó lára President Bola Ahmed Tinubu tó máa fi gbọ́n tó ẹni tó ń ṣọ́? Ó sì yẹ kí Tinubu ti mọ̀, àbí kí n tẹ̀ tún pùtẹ̀ wípé bàbá mọ̀. Admission ti bàbá, selfish interest ti bàbá ni bàbá ṣe fẹ́ risk life àwọn ọmọ Yorùbá, ló ṣe fẹ́ fi ẹ̀mí àwọn èèyàn tàfàlà for his own political admission, for his own selfish interest. Náà wọ́n ti wá di woro sí woro ń sìn. Shettima ní kí Tinubu fòkó níṣò, Tinubu ní kó fòkó níṣò. Kí ló wá fàjà? Kí ló fa bóòlò yá mi? Ọmọ Yorùbá tàtà, ilé ti yá. Tí a bá ń fọkàn sí wípé Àtíkù ló máa gbógun ti Tinubu, tó bá wá jẹ́ Shettima tó wà ní gímú Tinubu gangan ló wá yọ sí Tinubu níbi táwọn ọmọ Yorùbá ò ti lérò, tó wá di bóòlù yá mi, tó wá dé lójijì, ṣégbà yẹn la fẹ́ Yorùbá Nation? Ẹ dáhùn o. Ṣé ìgbà yẹn la wá fẹ́ sọ wípé a fẹ́ gba Yorùbá Nation? Ṣé àwọn orílẹ̀-èdè míì gan, ṣé wọn ò ní rí wa ní ìrí aláṣejù? Wọn ò ní sọ wípé nígbà tí Yorùbá wà ń bẹ̀, ṣe bẹ́ẹ̀ dákẹ́, ẹ̀ pariwo mọ́? Nísìnyí ó ti di bóòlù yá mi, ó ti di woro sí woro láàrin Shettima àti Tinubu. Woro sí woro tó dà, ìpàdé kọ̀ọ̀kan mélòó lèmi àti yín mọ̀ tí Shettima pẹ̀lú àwọn títí ẹ ti ṣe? Ṣé gbogbo plans àwọn people yìí ni President Bola Ahmed Tinubu mọ̀? Náà ẹ jẹ́ ká jọ gbọ́ o, ẹ wá bá wa fọ́n kágboro ayé. Yorùbá Nation no going back. I think this is the right time ta ní láti so ṣòkòtò wa kó le ju tàtẹ̀yìnwá lọ. A ní láti ṣe bá gbọ́ ké lóhùn rárá. Bíbélì gan sọ, ó ní ké lóhùn òkè ní Báíbù sọ, ó wà ní Bíbélì. Bíbélì ò ní ojókòó kó máa jẹnu wúyẹ́wúyẹ́. Ó ní ìkóríta tí Bíbélì ti sọ wípé ké ní ohùn rárá, ohùn rárá. Nígbà tó máa wó di Jẹ́ríkò, wọn kí aleluya yẹn wẹ́wẹ́wẹ́wẹ́ o, wọ́n pariwo ní lódi Jẹ́ríkò wó. Kì í sì í ṣèyàn kan, kì í ṣèyàn méjì, kì í ṣèyàn mẹ́ta ló wó odi Jẹ́ríkò. Odi Jẹ́ríkò ní location náà ìta fẹ́ wò yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ dìde. Odi Jẹ́ríkò burúkú òun la fẹ́ wò yìí. Ó wá kú bí èmi àti yín ṣe máa ké lóhùn òkè. Báwo la ṣe máa ké lóhùn òkè? Kì í ṣe Lady K jókòó taṣọ sínú yàrá o.
Ó dẹ̀ ń pariwo Yorùbá Nation o. Kì í ṣe ohun òkè nìyẹn o. Kì í ṣe Lady K jókòó, ó kàn ju voice note kiri inú group. Kì í ṣe Lady K wà ní kọ̀rọ̀ bì kan, òun ló rẹ́ni tádégún lórí ẹ̀, òun ni ò rẹ́ni tádégún lórí ẹ̀. Ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ mi bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, máa fara tèmi ṣe example. Tó bá wá wòye, kẹ́ mú ẹlòmíì fi ṣe example. Tó bá wá wòye, example ti tèmi yẹn náà ni kẹ́ wá lẹ̀ mọ́ tipẹ́tipẹ́, kẹ́ má fi ti tèmi, kẹ́ má fi ṣe àríkọ́gbọ́n, àwòkọ́ṣe. Ẹ jẹ́ kí gbogbo wa jọ tú yáyá, ká jọ tú yáyà. Ẹ jẹ́ kí gbogbo wa wá ọkọ̀ kú èjì ká múra. Ìbáwò Shettima kó fọ́ orí Tinubu nínú hall wa láì kò ká yé. Yorùbá Nation la fẹ́, awareness làwọn create. Ìbá sì wù Tinubu kó gbébọn kó yin ti Àtìkù pápẹ́, mi sì lọ̀gá ẹ̀, èmi sì ní president, president among the nation. Ẹ o, president, president among the nation, orí mọ́ mi kan nìyẹn. Ìbá àwọn President Tinubu kó sọ bẹ́ẹ̀, kó yìnbọn pàtíkù, kò kàn wá. Yorùbá Nation làwa fẹ́. Ohun tó jẹ wá lógún ní Yorùbá Nation. À ń sọ èyí kẹ́yìn ọmọ Yorùbá lè mọ̀ wípé a ò gbọ́dọ̀ pẹ́ ń bẹ̀, a gbọ́dọ̀ tètè gbégbègbè kó tó gbé sẹ́yìn kùlé ilé wa. Kò sí ẹni náà tó lè sọ wípé òun lè dífá nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin àwọn Nigeria politicians. Kò sí ẹni náà tó lè sọ wípé òun mọ ìgbà tí àkókò tí àárín wọn máa dàrú. Ohun tí gbogbo wa mọ̀ ni wípé bó pẹ́ bóyá ni èdè wọn máa dàrú, ohun wọn ò ní yéra wọn mọ́. Ṣùgbọ́n kò sẹ́ni tó mọ̀ gbà tàsíkò, nítorí pé kí ni èèrà títí wọn kò fẹ́ kòkòrò dénú, wọn ò nífẹ̀ẹ́ ara wọn dénú. Ìyẹn ò dẹ̀ kan wá. Yorùbá Nation la bá dúró. Yorùbá Nation, no going back. Ẹ jẹ́ kiri ní comment section, ẹ bá ń kọ síbẹ̀, "No retreat, no surrender." Ẹ jẹ́ gbọ́ bó ṣe ṣẹlẹ̀ láàrin president, president among the nation àti vice ẹ̀ ò, tó fi di bóòlù ìyá mi ẹ, tó fi di pé oníkálukú ti wá ṣe kíni, ó ti wá mọ ṣòkòtò ogun tira wọn báyìí. Ẹ jẹ́ àjọ gbọ́, ẹ bá wa fọ káyé. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá gbọ́. Ẹ má sùn, ẹ má sùn, ẹ má sùn. Anytime ló lè di woro sí woro. Anytime Látìkù ẹ mo Látìkù ní Shettima ló lè carry out operation. Kò sẹ́ni tó mọ irú operation tó fẹ́ ṣe. Kò dẹ̀ sẹ́ni tó mọ irú operation tí Tinubu náà fẹ́ ṣe. Kò sẹ́ni tó mọ irú operation tí Àtìkù fẹ́ ṣe. Kò sẹ́ni tó mọ irú operation tí anybody wọ́n fẹ́ ṣe, including Sultan of Sokoto. Àwọn tó ń fojoojúmọ́ tí wọ́n ń welcome àwọn repentant Boko Haram, iṣẹ́ kí ló fẹ́ fi wọ́n ṣe? Lẹ́nujọ́ mẹ́ta, ìyá mi aládùbáríkà gan tún ju fídíò kan sí mi. Mo tẹ̀lé mi náà máa ń gbé wá wá fi create awareness. 100 Boko Haram ni wọ́n ṣe kí ni wọ́n fi ijó, ìlù, ayọ̀, wọ́n fi welcome sí Nàìjíríà, tó dẹ̀ ṣe ayẹyẹ fún wọn, tí wọ́n dá aṣọ white fún wọn, wọ́n dẹ̀ fi colour flag Nàìjíríà, wọ́n fi ṣe fìlà fún wọn. 100 Boko Haram. Tí Àtíkù bá bẹ̀rẹ̀ ogun pẹ̀lú Tinubu lẹ́nìí, tá làwọn 100 Boko Haram yẹn máa tẹ̀lé? Àtíkù. Mo já yín sí ni, ẹ̀yin náà tún lọ bá mi ṣí ẹ̀ka jẹ́ lómi sí. Tí Shettima bá bẹ̀rẹ̀ ogun pẹ̀lú Tinubu lẹ́nìí, àwọn 100 Boko Haram yẹn, ta ló máa tẹ̀lé? Shettima ló máa tẹ̀lé, wọn ní tẹ̀lé Tinubu. Tó bá wá dà bẹ́ẹ̀ tán, ibo lèmi àti yín fẹ́ fojú sí? Kó tó dà bẹ́ẹ̀ la ṣe ní ká tètè jáde, ká ṣe ní pé ká ṣe kí ni, ká ṣe pápápá bíi tàwọn ará pápá, ká tètè gbára wa. Ẹ jẹ́ àjọ gbọ́ o. Ojú òní tì wá o, àní ṣubú fọ́tayọ̀. Ó yá, ire o.
Kí lohun tó fẹ́ fàjà láàrin ààrẹ àti igbákejì ẹ̀? Ọ̀rọ̀ kan ń lọ nínú ilé ìjọba ní Àbújá, ìyẹn ní Aso Rock, níbi tí àwọn alágbára Nàìjíríà wà. Ọ̀rọ̀ láàrin olórí orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti igbákejì ẹ̀ Kashim Shettima ni. Aráàta kìbá ti mọ ọ̀rọ̀ náà bí kò jẹ́ láti ọ̀dọ̀ igbákejì ààrẹ fúnra ẹ̀, nítorí ohun tó ń lọ táráàlú kò mọ̀, látọ̀dọ̀ ẹ̀ làwọn èèyàn ti gbọ́ ọ. Ọkùnrin kan, Stanley Nkwocha, olùdámọ̀ràn pàtàkì ní ọ́fíìsì igbákejì ààrẹ, ló gbé ìwé kan jáde lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 19 oṣù kẹrin tá a wà yìí. Nínú ìwé náà ló ti tú àṣírí ohun táwọn èèyàn kò mọ̀ fún wọn. Níwọ̀n ìgbà tó sì ti jẹ́ ọ̀rọ̀ tí Adigbọ́lákú bá sọ, ará ọ̀run ló sọ. Kò sí iyèméjì nínú pé Shettima fúnra ẹ̀ ló ń sọ̀rọ̀. Ohun tó sì fẹ́ kí Stanley sọ náà ló sọ jáde yẹn. Nínú ìwé tí wọ́n gbé jáde yìí, igbákejì ààrẹ lòun ti gbọ́ àhesọ tó ń lọ lọ́wọ́. Òun ti gbọ́ rumour náà pé ẹnìkan tàbí àwọn kan fi sọ́jà lé òun pé òun kò gbọ́dọ̀.
Wọ iléeṣẹ́ ààrẹ. Ó ní irọ́ burúkú ni. Alhaji Shettima sọ báyìí pé láti ọjọ́ mélòó kan ní àwọn ìròyìn èké àti ìròyìn irọ́ burúkú kan ti ń jáde nípa igbákejì ààrẹ. Kò sì sí ìdí méjì tí ìròyìn ẹlẹ́jẹ̀ burúkú báyìí fi ń jáde ju láti dá ìjà sílẹ̀ lọ àti láti fi hàn gbogbo ayé pé ìjà kan ń lọ nílé ìjọba. Àwọn oníròyìn yìí ń fẹ́ parọ́ fáráàlú pé ìjà burúkú wà láàrin àwọn ọ̀gá àgbà méjì tí wọ́n ń ṣèjọba. Èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún gbé jáde báyìí ni èyí tí wọ́n fi sọ pé wọ́n dínà mọ́ igbákejì ààrẹ, pé wọn kò jẹ́ kó wọ Aso Rock. Àwọn sọ́jà ni wọ́n fi dínà mọ́. Mo fẹ́ sọ fún yín pé kò sí ohun tó jọ báyìí rárá o. Kò sì sẹ́ni tó dínà mọ́ mi pé kí n má wọ Aso Rock. Irọ́ burúkú tó jìnnà sóòótọ́ làwọn èèyàn yìí ń pa. Àwọn tí wọ́n kọ̀ròyìn yìí kò mọ ohun tó ń ṣẹlẹ̀ nílé ìjọba ni o. Wọn kò mọ àjọṣe ńlá tó wà láàrin ààrẹ Bọ́lá Tinubu àti igbákejì ẹ̀. Àìmọ̀kan yìí ló sì jẹ́ kí wọ́n ṣìnà, nítorí ohun tí wọ́n gbé jáde náà kò rẹ́sẹ̀ múlẹ̀ rárá, àgbélẹ̀rọ gbáà ni. Shettima tún sọ àwọn ọ̀rọ̀ míì nínú ìwé tó kọ sí gbangba yìí, àmọ́ èyí tó ṣe kókó níbẹ̀ náà nìyẹn. Ó ní kò síjà kankan nílé ìjọba àpapọ̀, àti pé okùn ìfẹ́ tó wà láàrin òun àti Tinubu, ayé kan ò lè já. Àmọ́ bí iná ńlá yóò bá jó, èéfín kéékèèké báyìí náà ni yóò bẹ̀rẹ̀. Nígbà tí èéfín náà bá sì fi bo gbogbo àdúgbò, ó ti di iná ńlá nìyẹn, kò sì ní í ṣe é pa bọ̀rọ̀. Ayé kì í wí bí wọn kò bá rí.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ̀ tí ọ̀rọ̀ òkèèrè lè lé kan tàbí kó dín kan ni.
Ẹjọ́ máa tọ̀ yín.
Kíní kan ń ṣẹlẹ̀ tí kò tí ì yọ jáde. Ìdí ni pé ìròyìn tí Shettima ló jáde òun rí yìí, ó fẹ́rẹ̀ má sí ìròyìn náà níbì kankan. Kò sì sí ẹni tó ń wá ìròyìn pé wọ́n fòfin de Shettima ní Aso Rock Àfi èyí tí Shettima fi sọ pé kò sẹ́ni tó fòfin de òun.
Èmi kò gbọ́.
Àmọ́ ìròyìn kan ti jáde ní òkú ọ̀la tí Shettima yóò gbé tiẹ̀ jáde. Ìròyìn náà ló sì ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ gan àti ohun tó ṣeé ṣe kó fàjà láàrin Shettima àti ọ̀gá ẹ̀ tó bá yá. Láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe ara wọn ní Ẹgbẹ́ Ọ̀dọ́ Ilẹ̀ Haúsá, Northern Youth Council of Nigeria, ní ìròyìn náà ti jáde. Nínú ìwé tí ààrẹ ẹgbẹ́ wọn Isa Abubakar fọwọ́ sí, àwọn ẹgbẹ́ ilẹ̀ Haúsá yìí ní àwọn ń bínú sí Tinubu, wọ́n sì bú u. Wọ́n ní kí ló dé tó jẹ́ nígbà tó ń lọ sírìn àjò tó lọ yìí kò gbé agbára ìjọba lé Shettima tí í ṣe igbákejì ẹ̀ lọ́wọ́. Wọ́n ní nínú òfin ló wà o, nínú òfin Nàìjíríà tí olórí ìjọba kan bá ti ń jáde, yóò gbé gbogbo agbára ìjọba náà lé igbákejì ẹ̀ lọ́wọ́ ni, nítorí kí tọ̀hún lè máa ṣe ìjọba náà lọ láìsí wàhálà kankan.
Tó gbágbára lé lọ́wọ́ kọ́ lè overthrow ẹ̀. Ló bá tán.
Wọ́n ní kò lè máa ṣèjọba tiẹ̀ bẹ́ẹ̀ yẹn o, nítorí nígbà tí Goodluck Jonathan ń ṣèjọba, bẹ́ẹ̀ ló ṣe ń gbé agbára fún Namadi Sambo tí í ṣe igbákejì ẹ̀, àti pé nígbà tí Umaru Yar'Adua náà ń ṣèjọba, tó bá ń lọ síbì kan, bí ti gbé agbára lé Jonathan lọ́wọ́ nìyẹn. Àwọn ẹgbẹ́ yìí ní ìwà tí Tinubu ń hù kò dáa, pé ó lòdì sófin Nàìjíríà tọdún 1999, àti pé ìwà ẹ̀ náà yóò túbọ̀ máa bí àwọn ará Àríwá tí wọ́n sọ pé òun Tinubu ń ti àwọn sẹ́yìn nínú ìjọba ẹ̀ nínú sí i ni.
Ṣé ẹ gbọ́ game?
Àsìkò tí àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá yìí sọ̀rọ̀ yìí ní iléeṣẹ́ ààrẹ yà sáré sọ pé Tinubu tó wà nílùú òyìnbó, gbogbo iṣẹ́ tó yẹ kó ṣe ló ń ṣe níbẹ̀ o.
Ṣé ń gbọ́?
Ohun tó wà nídìí ọ̀rọ̀ yìí gan nìyẹn. Òun ló ń dá èdè àìyedè sílẹ̀ láàrin àwọn olórí ìjọba méjèèjì àtàwọn ọmọọṣẹ́ wọn, bó tiẹ̀ jẹ́ pé wọn kò sọ̀rọ̀ náà jáde. Shettima fẹ́ kó jẹ́ bí Tinubu bá ti ń lọ síbì kan, kó máa gbé agbára ìjọba lé òun lọ́wọ́ kó tó lọ, kí òun lè máa mọ ohun tó bá ń lọ, kí òun sì lè pàṣẹ ìjọba. Àmọ́ àwọn tí Tinubu ń fi sílé tí wọ́n jẹ́ ọmọọṣẹ́ tiẹ̀ kò fààyè gba eléyìí. Wọ́n bá iṣẹ́ lọ ní tiwọn. Bí kinní kan bá sì rú wọn lójú, kàkà kí wọ́n lọ bá Shettima, Tinubu ni wọn yóò pè nílùú òyìnbó láti mọ ohun tí wọn yóò ṣe.
Hello, bàbá.
Èyí ò dùn mọ́ Shettima àtàwọn èèyàn tiẹ̀ nínú rárá.
Hello, Jagaban.
Ó sì ṣeé ṣe kó jẹ́ ibi tí ọ̀rọ̀ wọn lé mi ní Aso Rock, wọn ò lé mi ní Aso Rock ti jáde rèé, tí ọkùnrin náà sì tètè kígbe síta pé kò sẹ́ni tó fòfin de òun pé kí òun má wọlé o. Lóòótọ́ ló pariwo, àmọ́ ọ̀rọ̀ náà kò tí ì tán rárá. Ìdí ni pé láti ìgbà tí democracy yìí ti bẹ̀rẹ̀, ìyẹn ìjọba àwa ara wa, irú ìjà báyìí kì í tán láàrin àwọn ààrẹ wa àti igbákejì wọn. Ọbásanjọ́ ló bẹ̀rẹ̀ ètò náà ní 1999, tó jẹ́ níbẹ̀rẹ̀ ìjọba wọn, ó gbé agbára gidi lé igbákejì.
Fúnra ẹ̀ wà nílé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Àtíkù ń ṣe tí kò ṣẹ̀ṣẹ̀ nílò pé kó lọ gba àṣẹ lọ́wọ́ ọ̀gá ẹ̀, tó jẹ́ ohun tó bá fẹ́ lòun náà ń ṣe. Àmọ́ láàrin ọdún 2 péré, Àtíkù ti ta ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ìjọba mọ́ Ọbásanjọ́ lórí. Nígbà tí Ọbásanjọ́ yóò sì mọ̀, kò sóhun tó lè ṣe mọ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀kan nínú àwọn tí Ọbásanjọ́ kò fẹ́ tirẹ̀ nígbà náà, Mike Adenuga, Àtíkù ló yọ nínú ọ̀fìn tí Ọbásanjọ́ sọ sí. Nígbà tí wọ́n fẹ́ ṣe fóònù GSM ní 2001, tí Adenuga náà béèrè láísẹ̀sì fún Glo, ó kù díẹ̀ kó yanjú ní àwọn Ọbásanjọ́ ní àwọn rí kinní kan pé owó tí Adenuga fẹ́ lò yìí, owó náà ní bìrìbìrì kan nínú, àfi kí òun wádìí ẹ̀ dáadáa. Níbi tó ti ń wádìí, ó lọ sí ìpàdé àgbáyé kan ní 2003. Kó tó dé, Àtíkù ti fún Adenuga ní láńsẹ̀sì Glo. Ọ̀rọ̀ náà sì wọ Ọbásanjọ́ ní Akínyẹmí ara, ó dùn ún gan-an ni. Àwọn ohun tó dá ìjà Ọbásanjọ́ pẹ̀lú Àtíkù sílẹ̀ nìyẹn, tó jẹ́ wọ́n ja ìjà náà títí tí wọ́n fi gbéjọba sílẹ̀ ní 2007 ni. Bóyá ni kò jẹ́ ohun tí ààrẹ Umaru Yar'Adua rí nìyí tó fi ní òun kò ní fa agbára ìjọba lé Jonathan igbákejì òun lọ́wọ́ níbikíbi tí òun bá ń lọ. Ọ̀rọ̀ náà burú débi pé nígbà tí ara Yar'Adua kò yá tó wà nílẹ̀ òkèèrè, kò sí agbára kan báyìí lọ́wọ́ Jonathan, kò sì lè pàṣẹ, bẹ́ẹ̀ ni kò sì mọ ohun tó ń lọ. Turai, ìyàwó Yar'Adua, ló kù tí àwọn èèyàn gbójúlé, nítorí òun nìkan ló lè sọ ohun tí ọkọ ẹ̀ bá fẹ́, nígbà tó jẹ́ òun nìkan ló ń rí i. Ọ̀rọ̀ yìí le, ó di ohun tí àwọn ajìjàgbara bíi ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, Pásítọ̀ Túndé Bákàrè àtàwọn míì bẹ́ẹ̀ ń dá sí, tí wọ́n ní dandan ní kí Yar'Adua gbé ìjọba fún Jonathan nígbà náà. Wọ́n sì ṣe iṣẹ́ gidigidi kí wọ́n tó lè rí ìjọba náà jágbà lọ́wọ́ Yar'Adua, tí àwọn aṣòfin fi pàṣẹ pé kí Jonathan máa ṣèjọba lọ gẹ́gẹ́ bí adelé ààrẹ. Èyí ló fi jẹ́ pé títí tí Yar'Adua fi lọ, kò fìgbà kan báyìí gbé agbára ìjọba lé Jonathan lọ́wọ́, àfìgbà tí kú yọwọ́ ẹ̀ kúrò nínú àwo tọ́ngànràn. Irú èyí kò ṣẹlẹ̀ láyé Jonathan. Ìdí sì ni pé ọmọdé tí kò lárùn kankan lára lòun, kò sì sóhun tó ń wá lọ sílùú òyìnbó ojoojúmọ́. Bó bá ti lọ, ọjọ́ méjì mẹ́ta yóò ti padà wá sílé. Kò sí ohun tó gbé òun àti igbákejì ẹ̀ Namadi Sambo kọlu ara wọn. Ṣùgbọ́n tí ayé Buhari nílẹ̀ẹ́lẹ̀ níbí yìí ni yóò ya àwọn èèyàn lẹ́nu jù, ìyẹn àwọn tí wọ́n bá ti gbàgbé ni. Nígbà tí ara Buhari kò kọ́kọ́ yá tó ń lọ sílùú òyìnbó ní 2017, ó gbé agbára gbogbo lé igbákejì ẹ̀ Yẹmí Ọ̀ṣínbàjò lọ́wọ́. Ọ̀ṣínbàjò lu agbára náà débi pé gbogbo èèyàn ló ń pariwo pé òun gangan ló yẹ kó máa ṣèjọba, pé kì í ṣe Buhari rárá. Buhari wà nírìn àjò yìí lóṣù kẹjọ 2018, nígbà tí Ọ̀ṣínbàjò yọ Lawal Daura, olórí àwọn DSS, dànù lọ́jọ́ kan náà nítorí wàhálà tó ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá. Ọ̀rọ̀ náà dùn àwọn tí wọ́n súnmọ́ Buhari gan àti àwọn olórí Àríwá pátá. Torí bẹ́ẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ tí Buhari ti gbádùn ní àwọn tí wọ́n súnmọ́ ti kìlọ̀ fún. Kódà àwọn purọ́ mọ́ Ọ̀ṣínbàjò pé ó ti ń múra sílẹ̀ láti di ààrẹ, nítorí wọ́n ti sọ fún un pé òun Buhari máa kú ni. Nídìí èyí, bí Buhari ti padà dé ní àwọn Kyari àtàwọn míì lé Ọ̀ṣínbàjò kúrò lẹ́yìn Buhari, tó sì jẹ́ pé bí Buhari ń lọ sókun erémi, kò sóhun kan tí Ọ̀ṣínbàjò yóò mọ̀ nípa ìjọba wọn mọ́. Àmọ́ láti ìbẹ̀rẹ̀ ìjọba àwọn Tinubu yìí o, kò jọ pé ọ̀gá náà ronú pé òun yóò lọ sí ìrìn àjò tí yóò lágbára tí òun yóò fi gbéjọba òun sílẹ̀ fẹ́nìkan.
Abájọ tí bàbá ṣe ń ṣe bí extra tire.
Kò sì múra láti fa ohunkóhun lé Shettima lọ́wọ́ ju iṣẹ́ tí òun bá ti gbé fún un tẹ́lẹ̀ lọ. Bí Tinubu bá tilẹ̀ ní lọ́kàn tẹ́lẹ̀ láti máa fàjọba lé Shettima lọ́wọ́, ohun tó ṣẹlẹ̀ lásìkò tí wọ́n gbé ìwé owó orí tuntun lọ sílé ìgbìmọ̀ asòfin láìpẹ́ yìí kò lè jẹ́ kó ṣeé ṣe. Nígbà tí ọ̀rọ̀ yìí le, ìyẹn ọ̀rọ̀ owó orí yìí, Shettima ló ṣáájú ìpàdé àwọn gómìnà tó yarí mọ́ Tinubu lọ́wọ́ pé kí wọ́n má gbà, tó sì tún jẹ́ gómìnà ìpínlẹ̀ tiẹ̀, ìyẹn ìpínlẹ̀ Borno, Babagana Zulum, wà lára àwọn tí wọ́n ń ti àwọn gómìnà tó kù nílẹ̀ Haúsá àti àwọn aṣáájú wọn nídìí pé kí wọ́n má gbà fún Tinubu lórí ọ̀rọ̀ náà. Pẹ̀lú èyí, kò jọ pé Tinubu yóò fẹ́ fìjọba rẹ̀ sílẹ̀ fún irú èèyàn bẹ́ẹ̀.
Àbó ti filẹ̀.
Àmọ́ o, Shettima ti ní kò sí ìjà kankan láàrin òun àti ọ̀gá òun.
Ọgbọ́gbọ́n ni.
Bẹ́ẹ̀ ní tòdodo, ọ̀rọ̀ náà kò tí ì tó ìjà rárá. Kò sí ìdí tí ẹnikẹ́ni yóò fi ní kí Shettima má wọ Aso Rock tàbí kó má dé ọ̀dọ̀ ààrẹ.
Ó ṣeé ṣe kó jẹ́ tí Tinubu bá wà nílé ní ṣá o, kó jẹ́ tí Tinubu kò bá sí nílé, ìwọ̀nba ohun tí wọ́n bá fi ẹlẹ́mọ̀ṣọ́ òun náà sọ ni kó yá máa sọ. Bí bẹ́ẹ̀ kọ́, bí ẹlẹ́mọ̀ṣọ́ bá ń sọ ohun tí wọn kò fi sọ, gba wèrè ń ò gba wèrè kò ní tán nílé ìjọba ọ̀hún lẹ́ẹ̀kan.
Ló bá tán.
Ọláyíwọlá Alága ló yẹ ọ̀rọ̀ tí igbákejì ààrẹ náà sọ fún ibùdó àgbáyé.
Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, Ẹ kú ìjókòó, ẹ kú kalẹ̀ náà. Ká sáré ge ní pépèpé. Àwọn youth ilẹ̀ Haúsá, wọ́n ní Tinubu lé Shettima jáde lọ́fíìsì láti pàṣẹ wípé kò fi àṣẹ lé Shettima lọ́wọ́ kí Shettima ráyè take over. Ibi tẹ́ máa ti mọ̀ pé wọ́n ń dẹ bàbá yẹn. Yorùbá Nation, ẹ má sùn. Gbogbo ọ̀nà làwọn people yìí máa wá láti take over Nàìjíríà. Gbogbo ọ̀nà ni wọ́n máa wá láti take over. Tí Tinubu bá kọ̀, tí ò bá gbé àṣẹ lẹ̀ lẹ́rọ̀, ó máa gbélẹ̀ lélẹ̀ fún wọn. Ṣebígbà tó wà láyé ló ń pàṣẹ? Ṣebígbà tó wà láyé ló ní àǹfààní láti gbé ìwé àṣẹ travel? Ńgbà tó bá pa nǹkan, ṣé kò ní gbé fún next ni? Tó bá ṣe gbàm lẹ́yìn tó bá padànù, wọ́n á gbé fún next year. Ìwé tó ń gbé travel yẹn kò lè gbé lọ sọ́run. Àṣẹ tó ń gbé kúrò Nàìjíríà yẹn kò lè gbé lọ sọ́run. Ẹ ṣèyẹn lé ní. Nígbà táwọn yẹn pariwo síta, Shettima sáré bọ́ síta, ó ní ẹ má dáhùn o, kò sí ohun tó jọ bẹ́ẹ̀ o. Tí kò bá sí ohun tó jọ bẹ́ẹ̀, báwo làwọn yẹn ṣe mọ̀? Tí ò bá ní game tó ń gbá, báwo làwọn yẹn ṣe mọ̀ wípé kò sí ìwé àṣẹ ńlẹ̀, Shettima ò lè pàṣẹ, àwọn ọmọọṣẹ́ Tinubu ló ń pàṣẹ? Èyí tó bá wá lágbára jù, wọ́n á ṣẹ̀ṣẹ̀ fi fóònù pe bàbá kí bàbá pàṣẹ ránṣẹ́. Báwo ló ṣe mọ̀? Tí n bá sọ fún yín sí pé mi ò jẹun, ṣe máa mọ̀ pé mi ò jẹun? Tí n bá sọ fún yín pé mi àtọmọ Adéyẹmọ à sọ̀rọ̀ láti bí oṣù mélòó, ṣe máa mọ̀? Tí n bá bọ́ síta ń sìn, tí mo sọ fún yín pé ah, mo ṣẹ̀bá má jà sọ̀rọ̀ tán ni, ẹ má believe náà. Meanwhile, kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Tí bá bọ́ síta ń sìn, tí bá ní èmi àti bàbá Èkìtì àṣẹ̀ṣẹ̀ jọ kúrò lórí aago ni, ẹ má believe náà. Tí n bá sọ síta pé ah, bàbá Èkìtì ò bá mi sọ̀rọ̀ látijọ́ yìí, àwọn tó máa gbé àbí kí n pè yàn jọ, kájọ máa sọ̀rọ̀, kájọ máa ṣe meeting, kí wọ́n máa já wọn sí pé lágbájá o, bàbá Èkìtì o, nǹkan báyìí ni bàbá Èkìtì ṣe fún mi o, nǹkan báyìí ló ń gún ọ láàrin mi àti bàbá Èkìtì o, ẹ lè mọ̀ náà. Ọlá yìí pé mo já yín sí lẹ́ṣẹ̀ làwọn kan ṣe máa bọ́ síta, lọ́ máa lọ pariwo ẹ̀ síta. Game burúkú ń lọ lábẹ́lẹ̀. Ọmọ Yorùbá, tẹ bá ń gbọ́ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ètò ìjọba ìlú Nàìjíríà, kómídè kómí, ohun tí ìbá wá wù kó ṣẹlẹ̀, tẹ bá gbọ́ kò ká yé, Yorùbá Nation ló kà wá. Àlàáfíà ìran wa ló jẹ wá lógún. Ìtísílẹ̀ ìran wa ló ṣe pàtàkì sí wa. Wọ́n ń jà lẹ́kejì ni kò kàn wá. Wọ́n ń jà l'Aso Rock kò dọ́yọ̀. Wọ́n ń jà l'Aso Rock kò kàn wá nílé Ifẹ̀ o. Bí ìran ọmọ aládé ṣe máa gbòmìnira, òun ló jẹ wá lógún nílẹ̀ káàárọ̀ òjíire. Bá ṣe máa wá ṣe pápápá, kò sẹ́ni tó mọ̀lá o. Oh, mo ń tẹnu mọ́rọ̀ yẹn nínú gbogbo program tí mo ti ń ṣe yìí, tẹ́ bá ń follow mi dáadáa o. Kò sí ẹni tó mọ ọ̀la o. Kò sẹ́ni tó mọ ohun tó lè ṣẹlẹ̀. Kò sẹ́ni tó mọ nǹkan táwọn people yìí rò. Àsìkò tèmi àti yín ta rò wípé òkè o, a ti ṣiṣẹ́ throughout the day, ohun tó dẹ̀kù ni pé ká lọ sórí bẹ́ẹ̀dì wa, ká lọ sùn, ká rest, làwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ meeting títí wọn o. Kí lèmi àti yín wá mọ̀ tí wọ́n fi òru ṣe meeting ẹ̀? Nítorí òru ló ń ṣèkà o. Nígbà tọ́wọ́ bá pa, tẹ́sẹ̀ pa, tígi oko tó pa lọ́lọ́, òun ló máa ṣèkà o. Nígbà tí gbogbo yín bá ti wọlé, tẹ bá ti sùn, àwọn wà níbi tó ti ń ṣe meeting o. Nígbà tí everybody bá ti rò wípé ah, mo ti ṣe wàhálà látàárọ̀, mo ti nídìí sinmi, àwọn kidnapper ṣẹ̀ṣẹ̀ jí ni o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ sí express lọ ju táyà, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ rọ̀bọ fún mọ́tò tó fòru rìn láti gbà ni o. Àwọn òsùn wọn sinmi o. Àsìkò tẹ́yìn fojú mọ́mọ́, tẹ́ fi ń bára yín jà, tẹ́ fi wá pé èèyàn kan ò lè lídìí yín, tẹ́ fi wá èèyàn kan lẹ fẹ́ dúró tì, tẹ́ fi wá bàbá sọ pé, màmá sọ pé, àsìkò tẹ́yìn ṣe meeting yẹn, àwọn fọwọ́ lẹ́rọ́ báyìí, wọ́n cool brain wọn, wọ́n wo bó ṣe máa ṣe meeting wọn, ọ̀nà tí wọ́n máa gbé gbà. Ẹ̀yin wà níbi tẹ́ ti ń fi gbogbo ojoojúmọ́ ọjọ́ ayé yín tẹ́ ti fi ń jà, tẹ́ ti fi ń dìtẹ̀, tẹ́ ti fi ń gbógun tira yín. Nígbà tẹ́ bá wá fi gbogbo ojúdi ojú ọjọ́ tẹ́ bá fi fa wàhálà tán, tẹ́ fi jà, tẹ́ fi búra yín, tẹ́ ṣoríṣiríṣi, Èyí tí ò yẹ kẹ́ praise, tẹ́ praise ẹ̀. Tẹ́ bá ṣe gbogbo yẹn tán lójúmọmọ, ẹ fi òru lọ sùn. Òru tẹ́yìn wá fẹ́ sùn yẹn làwọn máa ṣẹ̀ṣẹ̀ wá yọ biro àti ìwé. Gbogbo plans tí wọ́n ti fi ọpọlọ títí wọ́n rò ní ojúmọmọ, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá máa ya plans yẹn. Yorùbá, ẹ jẹ́ ká wake up. Àsìkò ń lọ, ẹ jẹ́ ká wake up. Gbogbo tó ń bọ́ta tó ń defend pé kò sí jà, èmi sọ fún yín pé baba ńlá rọ́ ni, rẹ́rẹ́ ń nílé agodo. And alhamdulillahi, òun náà lẹ ti fi style gbọ́ yìí. Wọ́n ní títí bàbá bá ti lọ travel, kò gbé ìwé àṣẹ lẹ̀, Shettima ò lágbára àti pàṣẹ. Ṣé kìí ṣe ọ̀tẹ̀ nìyẹn? Ṣé kìí ṣe ogun nìyẹn? Èwo làbùrọ̀jà sí yẹn? Ṣé Buhari ò ṣe bẹ́ẹ̀ f'Ọ̀ṣínbàjò ni? Ṣé Buhari, ṣé kò ṣe bẹ́ẹ̀ f'Ọ̀ṣínbàjò? Ṣé Buhari gbèwé àṣẹ lẹ̀ f'Ọ̀ṣínbàjò? Ṣebí ṣe ni Buhari sọ Ọ̀ṣínbàjò di extra tire tí ò wúlò, tó wà nípò fìdírẹ́ bọ́wọ́ mítì bó Ọ̀ṣínbàjò ṣe máa ṣe ní. Bàbá, ẹ má bínú o, bàbá mi, mo fẹlẹ́dùmarè bẹ̀yìn. Tẹ́ bá láǹfààní láti wo program mi àbí káwọn tó súnmọ́ yín wò, mi ò bú yín o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe máa ra jòkó nì tẹ́ máa náwó síwájú bí gòtàdá, mi ò bú yín o, tẹ́ máa máa wò sú. Nígbà tó ní wá ṣe meeting pẹ̀lú àwọn Miyetti Allah, bí bàbá ṣe pẹ́ fìlà wọn sórí rèé bí igbá ẹmu tí wọ́n ń wò bọ̀ bí ọ̀bọ, tí bàbá ń wò bọ̀ báyìí nínú meeting o, níbi táwọn Miyetti Allah tó ti sọ wípé àwọn máa gba 120 billion lọ fún kidnapper. Bàbá ò lè dìde kọjá fitafita pé ẹ̀yà wèrè ní owó kí lẹ fẹ́ gbà. Bàbá, kò sí ohun tí Buhari ṣe tí ò tẹ́ bàbá lọ́rùn. Kí ló dé tó jẹ́ pé gbogbo ohun tí Tinubu náà wá ṣe tí wàá tẹ́ Shettima lọ́rùn? Kí ló dé tó jẹ́ pé ìwé àṣẹ? Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká wake up. Don't rely on these people. Ṣẹ́rí tó bá ṣẹlẹ̀ lẹ́nìí ẹ́, gbogbo ẹbí Tinubu ọmọ escape. Ẹ gbàgbé òṣì, àfi tó bá dáná sun gbogbo wọn papọ̀ sí meeting, ọmọ escape tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ó máa shock yín pé ìyálọ́jà tó wà lẹ́kọ̀ọ́, tó wà nù ọjà tó wá dẹ́kídẹ́kí yẹn, Fọláṣadé Tinubu, màmá máa escape. Ikọ́ ò ní kéjò wọn lẹ́sẹ̀. Tí Nàìjíríà bá di woro sí woro lẹ́nìí, èmi àti yín, ibo la fẹ́ lọ? Báwo la ṣe fẹ́ escape? Kó bá má dà bẹ́ẹ̀ la ṣe ní ká tètè dìde sìn nígbà tí ò tí dogun, tí ò tí dìjà, tí ò tí dọ̀tẹ̀, ká tètè gbára wa. Elédùmarè á fún wa ṣe, ilẹ̀ Yorùbá gbé wa. Orúkọ tí tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Èmi lọmọ tó ń sọ. Ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ. Ọdún iléyá tí ń bọ̀, ọdún iléyá ti dé o. Ẹ wá ra aṣọ, ẹ wá ra àwọn fine fine aṣọ tẹ máa lò, tẹ máa ẹ ti ra aṣọ yín pamọ́ kẹ́kọ̀ọ́ sílé. Ọdún ayọ̀ la máa ṣe. Ọdún tí ń bọ́dún rìn, ọdún bọ́dún rìn ni. Bá ṣe ń parí kan là ń ṣe kan. A parí ìtúnu àwẹ̀, a ṣe Easter. Easter ti lọ ń sìn yìí, ká tún ṣe kíni? Ká tún rọra fi ayọ̀ àti ìdùnnú, ká tún rọra fi kàwọn ọba ọjọ́ díẹ̀ tó kù, ká tún ṣe léyà ni. Bàbá tún wá parí léyà, ká tún fi ìdùnnú àti ayọ̀, ká tún fi ká ti Christmas. Gbogbo ẹrí bó ṣe ń mú eré. Ìjọ wo la mú April? April 20 ti lọ o, 21 ti lọ o. Ìdákẹta oṣù April òun là ń lò lọ yìí o. Ó fast ni. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin màmá mi, ẹ wá raṣọ. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ní the spiritual items, ẹ̀yin tẹ́ ní ṣùgbọ́n kan tàbí èkejì tí ẹ̀ ń bá jà, tí ẹ sì ń wò pé kí ni àwọn nǹkan spiritual tí ẹ lè lò sí, tí mo sì ní ìgbàgbọ́ ní inú ẹ̀ wípé òótọ́ wíbẹ̀ jẹ́bẹ̀ tí Ọlọ́run ni. Orúkọ Ọlọ́run náà la fi ṣètò ẹ̀. Ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ aṣínà, ọṣẹ awẹ́bíwẹ́ èpè, ọṣẹ back to sender, ọṣẹ àṣeyọrí, ọṣẹ ìtúsílẹ̀, ọṣẹ arọ́bì, gbogbo ẹ̀ lóríṣiríṣi ó wà available. Ọṣẹ àgbélépọ̀tà ó wà available. Ọṣẹ ìyọ́nú àwọn àgbà ó wà available. Gbogbo wọn, Ọlọ́run ló dá wọn, àtàwọn àgbà àtàwọn ọmọdé. Àwọn ọmọdé làwa báyìí sìn kọ́ ló ń jẹ́ káwa náà dàgbà. Àgbà kàn pé oríṣiríṣi ni. Gbogbo ẹ̀ ló ṣe kí ni ló wà available. Ọlọ́run náà ló dá gbogbo wa. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí nǹkan tẹ́ lè lò fún ìyọ́nú àwọn àgbà, àìdá yín ní nǹkan kan tó jẹ́ wípé ó ṣẹlẹ̀ sí yín, tẹ̀sí ń wò pé kí làwọn spiritual items tẹ́ lè lò, ẹ̀yẹn pé Lady K Ìfẹ́ Olúwa Show. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá nídìí òróró àánú, òróró ìṣẹ́gun, òróró àánú ó wà, òróró ìṣẹ́gun náà ó wà, ó wà lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà available. Bẹ́ẹ̀ ni a ní ọṣẹ àti oil tẹ́ lè lò. Iṣẹ́ arọ́bí ni. Tẹ́ bá ti fọṣẹ wẹ̀, ẹ fi oil ẹ̀ para. Iṣẹ́ arọ́bí ẹ̀rọ ni, ó wà available ní sẹpẹ́ sẹpẹ́. Ẹ̀bẹ̀ àwọn àgbà, Ó wà. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra lọ́fíńdà, Holy Michael, Ọ̀nàlà, Back to Sender, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó wà available. Kò sí Miss Paris ńlá mọ́. Gbogbo ìgbà mò ń tẹnu mọ́, ó ti tán. Mi mọ̀ pé máa rush Miss Paris ńlá ńlá yẹn bẹ́ẹ̀ yẹn. So tá a bá máa load ọjà míì sìn, à ní Miss Paris ńlá, but for now, àwọn ńlá ńlá tó wà ní perfume ńlá ńlá tó wà ní Back to Sender, Ọ̀nàlà àti Holy Michael, ó wà available. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ nídìí oyin original, òun náà wà available àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ṣáà ti pè mí fún anything spiritual. Tẹ́ need any spiritual items tẹ́ bá lè lò, ẹ tẹ́ bá ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún mi, èmi máa àwọn ìtẹ́mi máa tà fún yín, mo máa àwọn ìtẹ́ máa lò, tí mo dẹ̀ nígbàgbọ́ nínú Jésù Kristi wípé àdúrà yín á gbà, àdúrà tèmi náà á gbà, ogun ayé wa ṣẹ́, a máa borí ọ̀tá, a máa gbégbá ọpẹ́. Bí ìbá ti wù kí ìjì kó le tó, ìjì kì í jà kó dominú àgbọnù. Ìjì ayé ò ní jà wá tọmọtọmọ, ayé ò ní mú wa, a ní kó sí páńpẹ́ ayé, a ò ní fẹsẹ̀ kọ, a ò ní fẹnu kọ láṣẹ Èdùmàrè. So bó ṣe jẹ́ nìyẹn. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra African food bíi rice, èlùbọ́, gàrí, gàrí Ìjẹ̀bú gidi, tẹ́ bá gbọ́ gàrí olóyọ̀ tó yọ̀ dáadáa, tó fine fún mímu. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa mu gàrí, mo ní gàrí tó fine tẹ́ lè mu, gàrí Ìjẹ̀bú tó fine dáadáa, tó ṣe mu pẹ̀lú omi tútù. Òtútù tí ń kásẹ̀ lẹ́sìn, èmi gan mu gàrí 3 days ago, I was like, "Yo, eléyìí lẹ́tìkẹ́ o." So òtútù tí ń kásẹ̀ lẹ̀ díẹ̀díẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, pè mí. Irú lẹ fẹ́ ni, àwọn irú tó gbẹ dáadáa, irú tó lè lo one year nílé tí ò ní bàjẹ́, ó wà. Rice ọ̀fadà tó fine, tí ò lókùúta, tí kò dẹ̀ kí ń rùn tó bá sè, òun náà wà. Èlùbọ́ gẹ̀dẹ̀ ó wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Any African food, ẹ̀yẹ ṣáà ti contact Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́ ni ẹwà obìnrin o. Ẹ̀ṣọ́, kí obìnrin múra tán, kó ṣe ẹ̀ṣọ́ tó dá sára, beauty yẹn máa tún jáde. Tẹ́ bá ṣe ń fi earring sétí, ẹ lọ observe, tẹ́ bá ṣe ń ju earring sétí báyìí, ẹwà yẹn máa tún bẹ̀rẹ̀ sí ní jáde nìkẹ́ wá tó gbogbo ẹ̀ pé. So gbẹ̀yìn tẹ́ bá need àwọn jewelry set consume, ẹ pè mí, ó wà available ní sẹpẹ́ńbí, kò sí lọ kábọ̀ ńbẹ̀. Any country tẹ́ bá wà, màá bá yín send ẹ̀, á dẹ̀ dọ́dọ̀ yín pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Kò sí country tí mi ò kí ń send ọjà sí. Ojú òní tì wá. Ẹ má wá gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tán notification bell. Mo wá fẹlẹ́dùmarè bẹ̀ yín, gbogbo ẹ̀yin abiyamọ ayé, gbogbo ẹ̀yin bàbá lálùbáríkà, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi jù wọnú group káàkiri, ẹ bá mi pín wọ gbòòrò ayé, ẹ jẹ́ kó lọ bisabisa. Awareness Yorùbá Nation, òun ló jẹ wá lógún, kì í ṣe atótóǹtó. Wọ́n ń jà, wọ́n ń fa, wọ́n ń do òun kò ká yé anything, anything káwa fi create awareness Yorùbá Nation ni ohun tó ṣe pàtàkì, tó ṣe kókó lọ́wọ́ ta wà yìí, òun nìyẹn. Ẹ má wàá tún gbàgbé product iléeṣẹ́ TL Natural Herbal fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra àgúnmu, àgbòjẹ̀dí, manpower, diabetes, amókólé, ajẹ́kókó tóbi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀ ẹ, but àwọn nǹkan tó ń tà ní mo polówó fún yín yẹn, ó wà available. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ gbé ìpolówó ọjà wá, ẹ̀yin tẹ́ gbé ìpolówó ọjà wá this time around tí mo reject, ẹ má bínú. Ṣẹ́rí ọjà tí mo bá ń tà, mi tún lè báyọ̀ polówó. Then ọjà tí mo bá ti ní advert ẹ̀ lọ́wọ́, mi ò lè polówó. Fẹ́yìn tẹ́ gbé advert apps wá, ẹ má bínú, ẹ má bínú, because wọ́n léèyàn ló introduce wọn sí mi. Ẹ má bínú. Èyí tí mo ti ń polówó going to 2 years, mi lè drop ẹ pé mo fẹ́ gba advert mi. Mi kì í ṣojú kòkòrò owó. Kálẹ̀ lómi ní àwò tó owó àgbà, but I don't do it. Then I'm used to that product because èmi náà ń lò, mo dẹ̀ ń ríṣẹ́, so mi ò fẹ́ da ọwọ́ rú nǹkan tí mi ò tí ì lò, tí mi rí bóyá ń ṣiṣẹ́, kí wọ́n sáré drop advert yẹn, kí wọ́n sáré gbé mi pé owó eléyìí gara, let me go for this. No, I can't do it. So ẹ má bínú. But ẹ bá ní àwọn nǹkan mi tẹ́ pé yes, kò sí lákàtà mi, ẹ fẹ́ polówó, ẹ pè mí. Gold nsìn, èmi náà ti ń tà, èmi náà ti ń tà. But ẹ̀yin tẹ́ bá wish pé ká jọ máa ṣe business gold, you can call me, àjọ máa ṣe. Àmọ́ èmi ò lówó tí máa gbé fún yín o, because I don't know who is who o. Mi lè wá jẹ́ kéèyàn sọ̀rọ̀ ẹ̀ di síbẹ̀sì kó wá gbé mi lówó lọ o, torí èmi náà lówó lọ́wọ́. Àánú mo gbé dúró, owó kọ́múlé láǹtà ni mo fi ń ṣòwò, owó alájẹmásùn, alájẹmá ọrùn, òun mo fi ń ṣòwò. So mi lè jẹ́ kí wọ́n sọ̀rọ̀ ẹ̀ di síbẹ̀sì kó wá gbé mi lówó lọ. So wọ́n tó bá fẹ́ ká jọ ṣe business gold, fine.
A lè jọ ṣe business gold, àjọsọ àjọ yíra wa ni. Èmi ò lówó tí máa gbé fún ẹ o, ìwọ gbé owó wá. Èmi ní gbogbo ayé ló mọ̀ mí, kò síbi tí mo sá lọ, but kémi wá gbówó wá kájọ ṣe náà, mi ò lè ṣe bẹ́ẹ̀. Èmi gan lo panasharp, but èmi àà wọn ò gbọ́dọ̀ sọ pé Lady K wanted lórí social media, àwọn ayé á wá jáde ibi tó ń gbé. So èmi ò lè lùyàn jìbìtì. Ẹni tí ó bá dẹ̀ ti lè lu jìbìtì kò ní fẹ́ kọ́ lòun jìbìtì, òun lọ̀rọ̀ mi. So if you know you want to do business with me, you are free to contact me. Let's talk together. Tí iná bá wọ̀, we'll do business together. But èmi ò lówó tí ń gbé léèyàn lọ́wọ́. I will keep on repeating myself. Before I can give you my money, I will see the ọjà and I will confirm the ọjà that yes, this one is confirmed. I get name. Mi lè borúkọ mi jẹ́ débi tí màá gbọ́jà ẹ lọ. So if I see nǹkan tí mo fẹ́ kówó lé lórí, àkówó fún ẹ̀sì. Bó ṣe jẹ́, òyìnbó yẹn lágbára, àkówó fún ẹ̀sì. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, if you know you have another product tẹ́ fẹ́ advert tó yàtọ̀ sí gbogbo tó wà lákàtà mi, call me, I will do it for you. Kì í ṣọ̀fẹ́ o, máa gbowó, but advert mi ò kí ń pọ̀, owó advert mi ò ń pọ̀ because ojúlówó ojú ṣàánú. So bó ṣe jẹ́ nìyẹn. Tí bá gbowó púpọ̀ jù, ẹni tó fẹ́ rajà gan, ẹ̀yin gan máa buwó mọ́, so kò ní í dàbẹ̀. So àjọ máa ṣe kópè wa ni. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell, ẹ bá mi pé wọ̀ gbóra ayé. Ikú ò ní pa yín, kò ní pa àwọn ọmọ yín, ẹ ní dààmú láyé tẹ wá. Bẹ́ẹ̀ ṣe ń bá mi share, ire àtàánú kó máa jẹ́ titi yín lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ó dàbọ̀.